Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ẹ̀kọ́ àwọn ní ẹ má dìbò fẹ́mi tó ń ìbàdàn. Àwọn tí wọ́n gbé àpòjù ọ̀la bí wàá fúnra àlàbí ní Lagos. Òun sábà lójú ni pé àpòjù ọ̀la àlàbí wàá fúnra lọ́wọ́ síbi. Ẹ̀ẹ́dì ọ̀rọ̀ Akínsọ́yà olú ọmọ ọdún kan wá àwọn bàbá regiment ọba Akínsọ́yà ọba ní báyìí wọ́n lu gbogbo tó ṣe bí kì í jẹ́ sí olú ọmọ lẹ́yìn bá bá méjì ló ṣe. Ó ṣe gudugudu méje yàrá mẹ́fà ẹgbẹ́ APC ó tún di card member. Wọ́n ní gbogbo kan tó ṣe ni wọ́n sọ ní card member. Wọ́n tún ní kó tó ṣe dáadáa, wọ́n tún ní sí kọ́mítì, wọ́n tún ní kó ṣe dáadáa. Wọ́n ti ọmọ pariwo ọ̀la abíọ́lá àwọn ẹ̀ka ìlà àwọn tí yóò ti pẹ́. Àyìnlá kì í ṣe òun ṣe kọ́ lọ́wọ́. Lọ́wọ́ ìdíkú tó bá gbèrò aráyọ̀ ọmọ ọmọ èkúrú. Ọmọba egungun tó bá. MC bá mi nìyí, ó bá lọ kó sí ìlú lọ, ó fẹ́ dá mi kúrò ẹ̀. Àwọn mẹ́ta kúrẹ́ bá máa ń pè wọ́n o. Akínsọ̀yà nọ́mbà wá, kúrẹ́ lẹ́tì nọ́mbà tú, ṣé bọ́lá kò tí o? Lọ́wọ́ àti báwọn bẹ̀rẹ̀ ta. Owó ètò níbi iṣẹ́ ọ̀rọ̀ ẹ má yẹ jìnnà.
Máa pariwo.
Má pariwo.
Máa yà máa tù máa ṣì.
Àwọn mẹ́ta kúlẹ̀ lọ́ máa ń pè wọ́n o. Akínsọ̀yà nọ́mbà wá, kúrẹ́ lẹ́tì nọ́mbà tú, ṣé bọ́lá kò tí o? Lọ́wọ́ àti báwọn mẹ́tẹ̀ẹ̀ta. Owó ètò níbi iṣẹ́ ọ̀rọ̀. Ẹ ṣe lẹ́yìn bàbá wa nínú iṣẹ́ tíátà tí ń bá lè dárúkọ àwọn ọ̀gá ẹ̀yin náà ẹ̀jẹ̀ tí wọ́n máa so táwọn bá dárúkọ tá dárúkọ kúlẹ̀ làwọn àgbà làbí kó má ba lóko àwọn ọ̀gá nìkan máa so ní máa pè wọ́n ní wọ́n kó dogun, wọ́n ní wọ́n kó di ìwà àlà o. Ọ̀gá wa, bàbá wa Adébáyọ̀ ní kẹsà lánàá orí yìí o, ẹ̀jẹ̀ kó o balẹ̀ làbí bá wá sí. Ìyá wa láàrin àṣà ìyá rẹ̀ ló kí n sí ìtọ́lẹ́sẹ̀ ọ̀hún pàṣẹ. Ẹ̀gbọ́n mi yíká akọ́jú ìpín látẹ́kùn náà lọ. Áfíríkà ní ẹ má bínú ló mọ̀ pé ìlú kan ọmọ olóró ẹ̀kọ́ ọ̀ṣọ́ ẹ̀wọ̀n. Ẹ tọ́jú gbogbo egun tí ìdáyọ̀ ìdáyà sá ẹ̀gbọ́n ẹ̀gbọ́n àyẹ̀túbọ̀ ẹ̀kọ́ àti wọn ọmọ àgbẹ̀tú káká ìlànà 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 àbáyọ̀ká. Ìbá àwọn sọ́kọ́. Àdúgbò bàtúwà ìyá ẹ̀kọ́ wọlé. Àtòkè tí a àjọ òṣèlú rẹ̀. Báàlì ẹ̀yọ́ ní ìmọ̀ tó jẹ́ wá.
Fílà.
Ọ̀tọ́rí ìṣòro ọláwálé ọmọ làkàn ní ó akọni ọdún aṣọ àti ẹ̀ẹ́dùkú ẹ̀yà àtọ̀ ṣoṣo. Wọ́n àti ẹ̀mí orúkọ tí ròdù jẹ́ kó wọ́n sí. Orúkọ ní ròdù jẹ́ sí. Pápá jùlọ. Ẹ̀yin bá káàkiri àjò. Àjí bàbá bàṣẹ wá gbogbo ògbódú lọ́wọ́. Àjí. Ibà sí òun ẹ̀ pẹ̀lú ọmọ àmúṣe àwọn ológun. Ní ọ̀ṣẹ́ yìí náà òun ọ̀ṣẹ̀ṣẹ̀ yìí. Ẹ̀gbọ́n ní làbà ní ìmọ̀tò tó tẹ́ sáré. Tí ó lè tó nínú. Ní làbà ní ìmọ̀tò tó tẹ́ sáré. Tí ó lè tó nínú. Tọ́lá ìdákùnrin bá yà pẹ̀lú ọ̀rọ̀. Ọkọ̀ tó ní mọ́tò, ẹ̀yà bá tọ́ mọ́tò, ìròyìn tó ní mọ́tò, ìròyìn ló ṣe bíà, òkè ló ṣe bíà ní àwọn tí wọ́n lò bá. Ìyàwó Mádìbà,
Wàá rí dúdú.
Mádìbà ṣe sẹ́yìn tó káyà lọ́wọ́ ṣe ó nígbà kan lọ. Àjọ pẹ̀lú bí wá. Bàbá olóyè wẹ́wẹ́ òsínlé ọkùnrin àti ó. Ajíwá. Sáàmì ìjà àwọn àbàbọ̀ ní sọ́rọ́tà. Pẹ̀lú sáà ọba àgbègbè ṣe. Wọ́n ní ti bá ọmọ tó kò sówó.
Tí bá wọn mọ́tò kò sówó.
Nígbà tí wọ́n bá yà lọ sí sí.
Tí bá lọ kadà ló kọ́
Wọ́n sí ọ̀rọ̀ Nàìjíríà.
Ọ̀dọ́ alábàásùnmà láyé mi.
Síríà.
Ọ̀dọ́ làmúsílíù láyé mi. Tí bọ́ mi yé máa lọ ọ̀rọ̀ ló sọ.
Ẹ̀ṣẹ̀ kò ṣẹlẹ̀ mọ́ṣọ́.
Tí bá lọ lọ́dọ̀ ló kọ́ bọ̀.
Ẹ ṣe ìyá ọjà ọ̀ṣọ́. Òkè ìyàwó arẹ́gbẹ́ bẹ́ẹ̀ mú ní ṣáwà. Oṣooṣù ẹgbẹ́ ìjọba lọ́dún káyìndé lára o.
Tí bọ́ mi yé máa lọ.
Ibà àti àlàkùn àwọn ọ̀gá o, àgbà àgbà bàbá.
Ọba tú.
Ọ̀pọ̀ tó
Ọba ní.
ṣáwọn àbá tẹ́lẹ̀
Ọba bọ́.
ṣáwọn ọmọ bọ́.
Ọba bá.
Ìyàwó kúrò kúrò
Àwọn tá tí àwọn
Ọmọ pẹ́ bóyá kára sàlátù
Akọni sùdámà ṣọlórí
ọ̀gá ọ̀gá ẹbí tirẹ̀
àrídì òní àgbà
ẹbí tirẹ̀ ọ̀rọ̀ tàlá.
Ọlọ́run ló dẹ̀mí
Ẹni bí ẹni náà ní yẹ kó bẹ̀rẹ̀.
Bàbá yóò ayé ìjẹun, ṣáàbí wà lè tó ń jẹ́ ṣẹjẹ́ bá wọn.
Síbíà. Ẹni tí wọ́n lè kó. Ẹni tí wọ́n lè kó. Òun táwọn ṣe lè fi jí máa. 2023. Sáwọn náà ló lè ṣẹlẹ̀ méjì. Iṣẹ́ tó ṣe fọwọ́ sí wa àṣẹ tó parí ẹ̀. Ẹ wá tẹ̀lé Musa wa àṣẹ ojú wa. Ohun tí wọ́n ṣe ni pé Tinubu ṣe tí mà 2023. Alákòókò ẹ̀rọ ẹ̀yẹ tẹ̀sí. Ẹ tẹ̀sí pírẹ́sìdẹ̀ntì wa àti Tinubu. Ẹ̀yà tẹ̀wọ́. Bóyá ṣe máa máa dé kò ní ṣe é. Àní bó ṣe lè kó fẹ́ dúró àwọn àṣẹ ojú wa. Nípasẹ̀ ẹni mo tọ̀rọ̀ òkú rárá. Ẹjẹ́ fún wọn ní Nàìjíríà bá àti wọn dàbí bó ṣe wọ́n ṣe. Ọkùnrin bá rẹ̀ láàbà ọ̀gá wọn ṣe dáadáa. Ẹ afẹ́rẹ́ nínú.
Èmi agbára mi kò èmi nìkan ọmọ bá
Afẹ́rẹ́ nínú.
ìwọ nìyẹn òun gangan ẹtí lọ́nà ẹ̀ òun nìyẹn bọ́ọ̀lì náà ṣe ń jò wàá wá náà sókè o ìdí ẹlẹ́rìí ẹ̀rọ.
Akíbọ́lá làwọn àwọn olùkọ́ òbí. Ọlọ́gbẹ́kùnrin lọ́rẹ́ ọ̀pọ̀. Àti àwọn ọ̀pọ̀ ìjáwọ́. Wọ́n yóò lọ́rọ̀ ọ̀pọ̀ àwọn ọmọ.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.